Tó àwọn ọmọ Yorùbá, eléyìí mà tún ti lágbára báyìí nírú àsìkò tá à ń sọ yìí. Ẹ dákun, ẹ tún wá gbọ́ tuntun léyìí tí mo tún gbé dé lónìí látàrí àwọn ará bí àwọn ọ̀rẹ́ wa tá à ń sọ̀rọ̀ ẹ̀, ìyẹn ni àwọn Boko Haram, àwọn Fúlàní ajínigbé ajínipa. Ṣé ẹ gbàgbé border wa wípé border tiwa nílẹ̀ Yorùbá ń bí wọ́n kọ̀, ìjọba kọ̀, ìjọba ò ṣí sílẹ̀, àmọ́ border tiwọn lọ́hùn-ún wọ́n ti ṣí sílẹ̀? Kí ló wá ń ṣẹlẹ̀ gangan gan nírú àsìkò táwọn wí yìí? Ẹ máa gbọ́ lórí ètò lónìí, n sì máa fi fídíò wọn hàn yín kẹ́ ẹ fẹ́ gbọ́. Àwọn tí ń ṣí wọlé. Tẹ́ ẹ bá gbàgbé, lórí ètò kan tí mo ṣe láìpẹ́ yìí, mo sọ̀rọ̀ yìí pé El-Rufai àtàwọn gómìnà ìpínlẹ̀ Òkè Ọya lọ́hùn-ún, ilẹ̀ Haúsá lọ́hùn-ún àti Fúlàní sọ wípé gbogbo àwọn èèyàn àwọn káàkiri, gbogbo Fúlàní káàkiri àgbáyé ló ń padà bọ̀ wá sílẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Wọ́n ti wí bẹ́ẹ̀, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, láìpẹ́ láì jìnnà ń máa gbé fún fídíò wọn wá hàn yín níbi tí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, òdodo leléyìí. Bí wọ́n ṣe ń bọ̀, gbogbo ẹrù wọn tí wọ́n ń kó bọ̀, bí wọ́n ṣe dé àti bí wọ́n ibi tí wọ́n gúnlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, breaking news ni. Èyí lẹ́ẹ̀ fi wá mọ̀ yìí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan tó lè ṣe fúnlẹ̀ Yorùbá tó lè jọ wá lójú bíi kí wọ́n fún wa ní Yorùbá Nation. Yorùbá Nation ní lẹ́yìn Yorùbá Nation, Yorùbá Nation náà ló kàn. Kí wọ́n jẹ́ kólúkúlùkù máa lọ kó tó di pé yóò pẹ́, torí lásìkò yìí tí wọ́n bá fi lè ṣe bẹ́ẹ̀ tí wọ́n kúrò lórí àlééfà láì fún wa Yorùbá Nation, ee, ó ṣeé ṣe kí gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná o. Bẹ́ẹ̀ ni la ṣe ń sọ fún gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa àyín tẹ̀ ń ṣe ọ̀tẹ̀, tẹ̀ sì wà nídìí ọ̀tẹ̀, ẹ kú òǹdí ọ̀tẹ̀, torí wípé àwọn Fúlàní ti wọlé káàkiri láti orílẹ̀-èdè káàkiri, láti Mali, Niger, Benin àti káàkiri orílẹ̀-èdè ibi tí wọ́n wà, wọ́n ti wọlé báyìí. Ẹ máa gbọ́ lórí ètò yẹn, sì máa rí fídíò wọn wò. Àmọ́ kẹ́ ẹ kọ́kọ́ ní sùúrù náà, torí wípé irú ibi tí àwa wà yìí, àmọ́ àdúgbò wọn ò jìnnà. Iṣẹ́ kan ló gbé wa délẹ̀ yìí tá a fi wà nílùú yìí, tó sì jẹ́ tó sì jọmọ́ wọn. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a sì ṣetán láti ṣiṣẹ́ fún ìran wa, ìyẹn Yorùbá Nation tá à ń lépa yìí, òun ló jẹ́ ká sáré wá fún yín níròyìn yìí ní yàjóyàjó. Ẹ dákun, ẹ máa bá wa share, ẹ máa bá wa pín, ẹ máa bá wa like, ẹ máa comment. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe kó máa lọ fáàfáà débi wípé gbogbo àwọn ọmọ Yorùbá tó kù tí wọ́n sì ń rẹpẹ̀tẹ̀, tí wọ́n ń sinmi, tí wọ́n ń fọwọ́ lẹ́rán, kí wọ́n lè mọ̀ wípé àkókò oorun kọ́ la wà. Àkókò oorun kọ́ la wà, kì í ṣàkókò tó yẹ ká sùn rárá rárá, kì í sì ṣàkókò ìjà. Àkókò tó yẹ ká dira wa lóṣùṣù ọwọ̀ rèé, ká dira gírí, ká lè bá àgbà Yorùbá Nation wa kó tó pẹ́, torí àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yóò bá wa mú un ní kékeré, wọ́n mú ju bí àwa ṣe rò ó lọ. Bá a ṣe ń sọ̀rọ̀, ṣe bọ́ yẹ kí wọ́n ti ṣí border àtọ̀dọ̀ tiwa. Kí ló dé tó jẹ́ border àtọ̀dọ̀ wọn lọ́hùn-ún òun ni wọ́n ṣí? Ẹ máa rí gbogbo ẹ̀ lórí fídíò tí mo fẹ́ fi hàn yín láìpẹ́ yìí. Ẹ rí i. Àmọ́ tẹ́ ẹ bá ti ń wò ó, ẹ máa lọ sí comment section, kẹ́ ẹ máa lọ comment pé kí ló tún kàn báyìí. Ẹ máa farabalẹ̀ wò ó dáadáa ni, torí wípé kékeré kọ́ ní kéré mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín, kékeré kọ́ o, wọn ò bá wa mú kékeré. Níwọ̀n ìgbà tí wọ́n sì ti mú kékeré fún wa, ṣé ẹ̀tọ́ tiwa ṣó yẹ kí àwa mú ní kékeré fún wọn ni? Kò yẹ bẹ́ẹ̀ ni mo ṣe ń pa á láriwo tí gbogbo wa táwa tá a jẹ́ kankan nù yín nínú ọmọ Yorùbá tá a fẹ́ kí Yorùbá ó gba òmìnira, ká dá dúró, fi ń pariwo pé ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀, torí nípa àfọwọ́sowọ́pọ̀ òun ní mú kí nǹkan ó ṣeé ṣe kó rọrùn. Ẹ̀yin òbílẹ̀jẹ́, ẹ̀yin bàṣẹ̀jẹ́, ẹ̀yin agbẹ̀yìnbẹ́bọjẹ́ nù ìran Yorùbá, ẹ jẹ́ lọ́ọ́ jáwọ́. Ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, torí àwọn kan ní Afẹ́nifẹ́bi ni yín, àmọ́ Afẹ́nifẹ́re lèmi mọ̀ yín sí. Afẹ́nifẹ́re làwa mọ̀ yín sí. Ẹ jẹ́ ṣe kí ni?
Ẹ jẹ́ já jọ fọwọ́sowọ́pọ̀ kíkiní yìí ó lè jọra wọn, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, tá a bá tẹ̀síwájú bẹ́ẹ̀ ṣe ń tẹ̀síwájú yìí, àwọn ọ̀ràn tó ń bọ̀, kí ni wọ́n máa sọ nípa yín? Bàbá wa Fáṣọ̀rántì, Báyọ̀ Adébánjọ àti gbogbo ẹ̀yin àgbààgbà tó kù, fídíò yìí, ẹ dákun, ẹ bá mi share kó dọ̀dọ̀ wọn, kí wọ́n rí i pé border ti wa. Ẹ jẹ́ ó dọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ó dọ̀dọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà, ẹ jẹ́ ó dọ̀dọ̀ gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ó dọ̀dọ̀ ọba, àwọn ọba ọba ilẹ̀ wa, wípé kékeré kọ́ leléyìí, kí wọ́n lè mọrú ọ̀rọ̀ tí wọ́n fẹ́ lọ́ọ́ bá Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹ ti border tiwa, ibi ń pa wá. Ẹ ṣí border tiwọn lọ́hùn-ún tí wọn ò fìgbà kan tì í rí. Àwọn èèyàn yìí ń kó, wọ́n ti kógun wọlé. Ẹ máa rí i wò nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Àmọ́ tẹ̀yìn èèyàn bá wa bá ti wò ó tán, ẹ dákun, ẹ bá mi share ẹ, jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ máa comment. Ọ̀yá, kí n má gbà yín lásìkò, ẹ sáré lọ wo fídíò náà, ẹ wò, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó, kẹ́ ẹ rí àrà tí wọ́n dá níbẹ̀, bí wọ́n ṣe wọlé, bí wọ́n ṣe ń yìnbọn, tí wọ́n ń sọ èdè wọn tẹ́ ẹ̀ ń sì ń gbọ́. Ọ̀yá, òun rèé, ẹ bá ń fohùn sí fún wọn.
About the ISIS, the Boko Haram, the Al Qaeda that is coming, and what you people have also heard. What you see here is the logistics. What you see here is the logistics of Boko Haram, sponsored by the Emirates. Are you seeing it? You see all these things in that consignment coming through the northern Nigeria border is what they are using. They are going to use to invade the southern Nigeria. Are you ready for it? Are you ready? The only solution to this madness is the disintegration of Nigeria. Are you supporting it, or you are still waiting until the logistics in this thing you see here begin to descend on you in the southern Nigeria? Oduduwa and Biafra. Are you listening? This is just the beginning.
Gbogbo nǹkan tí wọ́n dì sẹ́yìn ọkọ̀ wọn, nǹkan ìjà olóró oríṣiríṣi ló kúnnú ẹ̀.
Support Nigeria disintegration.
Ṣé ẹ ti rí wọn? Ah, àwọn jihad, ISWAP, gbogbo ẹ̀, gbogbo wọn pátá wọ́n ti lọ dì wọ́n. Wọ́n yìnbọn sókè. Wọ́n dùn pé àwọn ti wọ ìlú.
Inú wọn ń dùn pé wọ́n ti wọlé. Ẹ rí tí wọ́n máa yìnbọn.
ماجد ماجد ماجد.
Jù bẹ́ẹ̀ lọ, ẹ rí àbẹ́ẹ̀rí.
Àbí ẹ̀ tí ì gbọ́ ni? Àbá ọmọ Yorùbá lẹ rí níbẹ̀ ni, àbá àwọn ọmọ Yíbò? Ẹ gbọ́ bí tí wọ́n ti ń bọ̀ láti Mali, Niger, Republic of Benin àti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ àgbáyé làwọn ará bíi ti ń wọlé sílẹ̀ Nàìjíríà. Bí wọ́n ṣe wá ń dé sílẹ̀ Nàìjíríà báyìí, ilẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ ń bọ̀, ni wọ́n ń bọ̀. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lóyè lóyè, ẹ̀yin aṣáájú nínú ẹ nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ jẹ́ á lọ múra, torí tẹ́ ẹ̀ bá múra, tí wọ́n bá fi ká yín mọ́, tó o bá gbọ́ gbégbègbè, tó o bá bá wọn gbé, wọ́n bá jù sẹ́yìn kùlẹ̀, yóò dèṣù. Tó títí ìgbà míì tá a máa pàdé, ẹ dákun, ẹ bá mi share program yìí, ẹ bá mi comment, ẹ subscribe sí channel wa, nítorí Ọlọ́run á sì máa mú wá fún yín títí ìgbà míì tá a ti pàdé. Ẹ ṣé àdúpẹ́, ó dàbọ̀.